Baálé ààrẹ kúrò, ìwọ ló tún dà.
Mo ń lọ ogun nu, wọ́n ti pè wá, wọ́n ti ní a máa bọ̀. Ogun yá, ṣé wọ́n wàá jókòó lé ni àbí wọ́n ò rí bí gbogbo ìlú ṣe rí ni?
Ẹ̀wọ̀n ọmọkùnrin, ó wá ṣàánú mi. Ẹ̀yin náà wo ìyàdú tí mo ti wà lọ́dọ̀ yín, ìyé ìpa. Ẹ ṣàánú mi. Ojoojúmọ́ lè rí bí lọ, bẹ́ẹ̀ lógun lónìí, ẹ lọ bìkan lọ́la. Ẹ ṣàánú mi.
Ẹ̀yin obìnrin wọ̀nyí sá. Ọ̀dà, ọ̀dà.
Bàní kẹ̀ṣẹ́ lórí bẹ́ẹ̀dì náà, túkẹ́túkẹ́ túkẹ́ báyìí lẹ́sẹ̀ lẹ́nu ti rẹ̀ yín.
Ọ̀dà, mò ń bọ̀, jẹ́ kí n wọlé agbára.
Ọmọkùnrin ti báyé mi jẹ́. Àgbáyé ti dé lọ, ẹ̀yìn yé ìpa.
Wọ́n fojú símbìrì máa bò lónìí.
Alábàdí rẹ̀ wọ́n gbọ́dọ̀ jẹ́ dìgbòlùkì àfẹ́bòjò nílànà kàkà kọ́gbọ́ lọ́ọ́ ta mi. Èkúté ilé ọ̀gbọ́dọ̀ jẹ́ kán èrìmí lálẹ́ láàrún wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ lẹ́yìn.
Gbẹnu sọ̀hún jàre. Orí mi ò gbọ́dọ̀ gbẹ́bọ́, àyà mi ò gbọ́dọ̀ gbèdìdì. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀yìndà. Ayé nìkan máa bá mi ṣe. Kí ló lẹ́kẹ̀ẹ́ mọ̀ọ́sẹ̀ fún ọ?
Tí mo sì sọ fún ọ pé gbogbo òbàrẹ́ ẹ̀yìn mi ọ̀dá. Ìsán mi ń dùn mí, irú ọ̀rẹ́ ìwò ìwọ fẹ́ ṣe rí.
Sọ ma pé àwọn ọmọ kéékèèké làwọn aya tèmi. Mo fi tẹra mọ́ kanra mọ́.
Arúgbó lèmi wá fẹ́.
Tí mo fi ń sọkọ àwọn ọmọ òun nù. Dákun, bá gbé kínní, wọ́n bù fún ọ nù ọ, wọ́n bù fún ọ nù à, wọ́n bù fún ọ nù Tó bá ti dé ìlú Ìbàdàn, ìwọ sáà ní ọbẹ̀rẹ̀ aṣáájú elégbògi.
Àwọn oní ń ṣe.
Bọ́ fẹ́ kanra mọ́ lọ fẹ́ ọba ń bẹ̀. Bọ́ sì jẹ́ pé lórí ẹ̀ ni. Gbogbo jákèjádé tí mú ẹ̀yìn ro ọ̀hún, ó ní fúlọ́sà. Tó o bá gbé fúlọ́sà lura, ọ ya gbogbo rádaràda nù rẹ̀ dànù.
Ṣé lóòótọ́?
Lọ́pàá Mósè ó bá dúró.
Ọ̀tọ̀
Ọ wọnú òkun pupa ló.
Ẹ wò, láti yọ ọdún tí mo ti wà nílé yín, oní ìyàtọ̀. Ẹ ti rún mi rùn kún.
Àwọn nu ṣèbí ó máa ṣe fuge, ó máa ruga ọtán mo ṣe lápá.
Ẹ dákun, ń bọ̀ ẹ ti ríru agbára wọn.
Ibi egbé gbé mi lọ ni o, egbé kọ̀ jù mí bẹ̀ báyìí ní sọ. Ojú mi tanná sí báyìí. Mo gbé lura báyìí.
Ń bọ̀ ẹ gbé yín lọ nù.
O fẹ́ mọ̀ bẹ́ẹ̀.
Mo fẹ́ mọ̀, ẹ gbé ń débẹ̀.
Kànrán àwọ̀ aṣíwájú gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹ wọ aṣíwájú o, ẹ bá ń gbé.
Ibi ni ìlú wo wà ní?
Ọ̀dọ̀ aṣíwájú elégbòogi.
Wọn ná fún yín gbogbo agbára.
Bẹ́ẹ̀ ni, aṣíwájú elégbòogi, àwọn ni wọ́n fún mi lágbára wọn. Pẹ́ lórí ẹ̀ kóńbò, ìlú Ìbàdàn ni wọ́n wà.
Nìbàdàn wa ń bì náà.
Bẹ́ẹ̀ ni.
Èmi náà sá ń wò náà, wọ́n ń wò náà torí bẹ́ẹ̀ sẹ̀ kínní ẹ lulẹ̀, bẹ́ẹ̀ sẹ̀ kejì ẹ lulẹ̀, bẹ́ẹ̀ sẹ̀ lẹ́ẹ̀kẹta gan ẹ lulẹ̀ ni.
Èmi lọ́kàn báyìí, wọ́n mọ̀ wo ọ̀tán ni bẹ́ẹ̀ bá pé 15 wọ́n rún yín tán báyìí.
15 bíi tìbò wà ní. Èmi nìkan ni.
Nìkan.
Èmi nìkan ni. Ẹ gbé kínní wá.
Nìkan.
Ẹ gbé wá, ẹ gbé wá. Ẹ dákun, ẹ gbé kínní wá. Ẹ dákun ẹ.
To order, simply send us a message on our Instagram handle at Asiwaju Elegbogi.